Dédé wòyí níbi gbogbo tẹ̀tí ń wò wá, tẹ̀tí ń gbọ́ ètò yín kan náà, ètò wa Ìgbàlódé ló tún gbòde lónìí. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà láti tún máa rí ẹ̀yin ènìyàn wọ̀nyí àti láti tún máa rí ara wa, láti tún rí pé àyíká wa, orílẹ̀-èdè wa ó ní àlàáfíà. Ètò Ìgbàlódé tún tẹ̀síwájú pẹ̀lú èmi ọmọ yín, èmi ọ̀rẹ́ yín, Modúpẹ́ Adébímpé Ọláoyè. Lórúkọ Jésù Kristi, ibi ò ní wọ ilé wa. A rí pé gbogbo àwọn nǹkan tí a ń sọ lórí ètò yìí ó ní í ṣe pẹ̀lú ìpìlẹ̀. Tí a bá ń sọ̀rọ̀ nípa ohun tó ní í ṣe pẹ̀lú ìdílé, ẹ mọ̀ pé ibìkan láti máa bẹ̀rẹ̀. Ibìkan, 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 ibìkan láti máa bẹ̀rẹ̀ wọn. Ìkan ló dẹ̀ ń so mọ́ ìkan títí títí gbogbo ẹ̀ fi ń tẹ̀síwájú. Kí la fẹ́ bá a sọ ní kúkúrú lórí ètò lónìí? Ó ní í ṣe pẹ̀lú ìmúra wa, tá a lè pè ní pattern of dressing. Tá a bá wo àyíká wa lónìí, a rí i pé oríṣiríṣi aṣọ ló gbòde. Kí la ti fẹ́ ṣe? Ìgbàlódé náà ni báyé ṣe rí bó ṣe dà. Ṣùgbọ́n nínú gbogbo rẹ̀, àwa tí a bá fẹ́ dá yàtọ̀, àwa tí a bá fẹ́ gba oríyìn lọ́dọ̀ Ọlọ́run tí kìí ṣe ènìyàn, a gbọ́dọ̀ kíyèsára nínú ohun gbogbo tí a bá ń ṣe, bí a ṣe ń ṣe àti bí a ṣe ń rìn ín, a gbọ́dọ̀ kíyèsí ìrìn àjò yẹn. Tí òbí tàbí alágbàtọ́ tí ó jẹ́ pé a bá lè rìnrìn àjò wa bó ṣe tọ́ nínú ilé wa, a rí i pé ó máa ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ fún àwọn tó bá jẹ́ tó kéré sí wa. Ó máa ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ fún àyíká wa láti inú ilé wa dé ìta. Ó máa ṣe àkóbá fún wa. Ṣé wá rí, òwe Yorùbá kan sọ wípé tí ará ilé ẹni bá ń jẹ kòkòrò búburú, tí a bá sọ fún un, ó ní ẹ̀rẹ̀ oorun rẹ̀ kò ní jẹ́ ká sùn lóru. Ìdí tá a ṣe jọ ń gbára wa nímọ̀ràn lórí ètò yìí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni olúkàlùkù wa gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń kíyèsí ara wa. A ní aṣọ ara wa fún ibi o, ṣùgbọ́n ká ran ara wa lọ́wọ́ láti jẹ́ kí ayé wa àti ilé wa kó ní ìtumọ̀. Àwọn míì nífẹ̀ẹ́ sí wípé tó bá ṣe ohun tí ò da ká correct wọn, ṣùgbọ́n àwọn míì ìbínú àti ìbòmíì ló máa bọ́ sí fún wọn. Ṣùgbọ́n gbogbo wọn náà la máa mọ̀ láyìíká wa. So ibi tó bá yẹ ká tún ṣe gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí obìnrin àti ọkùnrin, ẹ jẹ́ á jọ tún ṣe ká lè ní àlàáfíà. Ìdí tó gbé wa sórí ètò Ìgbàlódé, ká lè máa fi yé wa, ká lè máa gbọ́, ká lè máa mọ̀. Bá ṣe ń tẹ̀síwájú lónìí ètò Ìgbàlódé, a rí i pé nínú gbogbo tá a ṣe ń sọ yìí náà, kò sí nǹkan míì, ìpìlẹ̀ ni. Torí tí a bá sọ pé à ń wọṣọ, ṣe bí a ní àṣà nílùú wa tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, a ní àṣà, gbogbo ẹ̀yà wa ló ní àṣà. Ẹ̀yin ò kíyèsí nǹkan kan yín, mọ́mí àti dádì, pé àwọn àṣà wa kan ti ń parun. Àwọn àṣà ìmúra wa, ìwọṣọ wa, ó ti ń parun díẹ̀díẹ̀. Ẹ má sọ pé ará oko ni mí o, mi ń ṣe ará oko o. Ṣùgbọ́n ṣe rí àwọn nǹkan kan tó bá yẹ ká wò, àwọn ẹ̀yà míì wà tí kì í ṣe ẹ̀yà tiwa ní èdè tí mò ń sọ yìí. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n sì ń múra ẹ̀yà wọn. Tí àwa Yorùbá yìí, tiwa lékenkà. Àwa Yorùbá yìí, tiwa lékenkà. Gbogbo ẹ̀ láti sọnù, ayọ̀ sọnù lẹ́yọ kọ̀ọ̀kan pátápátá pátápátá. Ọmọ mi ti rò pé láti kékeré pé bóyá a ti sọ pé ó ti ẹ̀rọ iṣọ́ rí. Ẹ dẹ̀ máa rí àwọn míì nínú ẹ̀yà wọn, àwọn ọkùnrin wọn bó ṣe jẹ́ pé aṣọ náà máa ń ró, bó ṣe jẹ́ pé kẹ̀m̀bẹ̀ náà máa ń wọ̀. Àwọn ẹ̀yà wọn, wọ́n sì máa lò ó tán bá ń ṣe occasion. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, ẹ má jẹ́ á parun. Ẹ jẹ́ ká gbé ohun tí a ní lárugẹ. Tí ẹ bá lọ sí, tẹ bá kúrò lórílẹ̀ Nàìjíríà, tẹ lọ sókè òkun, tẹ bá wọ just ordinary àǹkárá lásán, tẹ kàn fi rán nǹkan kan, ẹ rí báwọn òyìnbó yẹn ṣe máa wò yín. Kódà wọ́n máa compliment yín. Ìmíì tó máa dídì dúró, ó tún máa bá yín sọ̀rọ̀ pé, "Hey, oh, you look nice, oh, you look good, oh, you are beautiful." Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pàṣẹ sí. Ṣùgbọ́n àwa tá làṣà wa àti ẹ̀ka kún, kò tiẹ̀ jọ wá lójú. Ẹ má jẹ́ á sọ gbogbo ẹnu. Ẹ wá máa gbọ́ ibi tó kù sí rèé lórí ìmúra wa. Ṣé mọ̀ pé mo sọ wípé gbogbo tí a bá ṣe àwọn ọmọ wa ń wò. Bí òbí àti alágbàtọ́ tá a bá lè ṣe dáadáa láti inú ilé wa, táwọn ọmọ yẹn bá rí, ṣé ẹ rí òbí tó bá wọ aṣọ kan tó jẹ́ pé ó fi ẹ̀yà ara kan sílẹ̀, tọmọ yẹn náà bá fẹ́ múra tó tó àpò fún láti sọ pé ó ra aṣọ, àti ẹ̀ lè ra irú ẹ̀ gan fún, torí kò ní jọ wá lójú, torí àwa ti ń ṣe nǹkan táwa náà wọ̀ la máa ní kó wọ̀. Tí òbí bá wọṣọ alápá kan, ẹ bet mi, ṣé ẹ rọ́mọ yẹn tó bá dé ta tí ò ní lápá rárá? Bó ṣe máa wọ̀ nìyẹn.
Ṣe bó ti rí i pé kò ṣe nǹkan kan, kò matter. Ìgbà tẹ́mi dẹ̀ kéré o, tí wọ́n bá wọ aṣọ tí ò ní apá, wọ́n ń wọ̀ ọ́ nígbà yẹn, wọ́n máa ń pè ní tube. Wọ́n wá wọ jacket sí, jacket náà máa ń wọ̀ sí. Kò ń ṣe wọ́n ló fi ṣe style níná wípé òkè wọ́n fi create style sí òkè, kò dẹ̀ ṣe pé ó máa ṣí àyà sílẹ̀. Wọ́n wọ jacket, ó dẹ̀ máa ń beautify obìnrin. Nítorí obìnrin tẹ́mi mọ̀ ni mo sọ yẹn. Ṣùgbọ́n ẹ gbọ́, èwo wà ní o? Ẹ wo oríṣiríṣi lónìí tó kún ta. Tá a bá wọṣọ, ká sọ pé àwọṣọ, èwo wà ní ká wọṣọ kó jẹ́ gbogbo ara náà ló tún wá wà ń ta? Àbí? Ẹ jẹ́ àjọ gbàrò. Àwa náà là ń fúnra wa spread nǹkan tí ò dáa. A ṣe wo ohun tó dáa káwọ́ ṣe. Inú mi kàn dùn nígbà tí mo rí lẹ́nu bíi, mo lè sọ pé bí ọdún yìí, mo kàn rí pọ́n change àwọn design aṣọ tó ń gbé jáde. Ah, wọ́n ti ránṣọ gbẹ̀rẹ̀yẹ̀ gown ready made tó ń gbé jáde ń sìn. Ah, èwo la tún ń rí báyìí o? Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tiẹ̀, tẹ́ bá máa rí aṣọ, ó máa fún yín, kó máa ṣe pẹ́pẹ́pẹ́, gbogbo ẹ̀ gbúdọ̀ tight mọ́ yín lára. Tẹ́ ẹ̀ bá lè wọ̀, ẹ́ lọ ránṣọ fúnra yín ni. Ṣùgbọ́n a rí pọ́n ti ń kó àwọn aṣọ tó ṣe kìíní síta ń sìn. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ o, èwo lẹ́yìn ti use mọ́ mummy, daddy? Èwo lẹ́yìn náà sọ pé mummy, bí mo ṣe fẹ́ kó máa wọ̀ rèé, bóyá torí bẹ́ẹ̀ ṣe ń rí níbi iṣẹ́, ẹ̀ẹ́dẹ̀ máa kó bá tó máa ṣe fáwọn ọmọ tó wà nílé. Ọkùnrin mi ló máa di ní sọ fún ìyàwó ẹ̀ pé wo eléyìí mo fẹ́ kó wò. Kì í ṣe pé ó burú o tẹ́ bá sọ pé ẹ admire nǹkan ta pé kí wọ́n lò, ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ ètò decent. Ẹ jẹ́ kó jẹ́ pé táwọn ọmọ yẹn náà, kó tó di pé àwọn ọmọ yẹn náà máa jáde lọ sí ilé ọkọ wọn àbí lọ síbikíbi tán bá ń lọ, bóyá wọ́n fẹ́ kúrò lẹ́gbẹ̀ẹ́ wa, kó jẹ́ pé àwọn mọ̀ pé decency ló better, pé kéèyàn múra ìmúra tó buyì kún ni, ìmúra tó jẹ́ pé àwọn èèyàn á rí wọ́n sọ pé, "Ah, eléyìí mà dáa o." Òun ló yẹ kó jẹ́ ẹ̀. Kó jẹ́ pé ìmúra tó yẹ pé ẹlòmíì, wọ́n á dẹ̀ wọ ẹlòmíì títí títí tó bá múra títì, wọ́n kàn máa máa wò báyìí ni pé, "Ah, irú iṣẹ́ ilé kan dẹ̀ lélẹ́yìí ti jáde." Ẹ jọ̀ọ́, àwọn ọmọ tó ń jáde lábẹ́ wa, àwọn míì lóòótọ́ wọ́n lè má kaṣọ yẹn sí tòsí pé kéèyàn rí. Ó lè jẹ́ pé tàná ti máa wọ̀ bó tẹ́ ẹ rí tó jẹ́ pé gímú iná ti múra ńkọ́ mummy, ẹ dẹ̀ dákẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ nítorí pé wọ́n ti dàgbà, ẹlòmíì tọmọ ẹ̀ bá ti parí secondary school, ó ti dọ̀bà lé lórí. Tó bá ti parí secondary, ó ti dọba o, ó ti dọlọ́run inú ilé. Kò rí bẹ́ẹ̀ o. Ọmọ wa sì jẹ́ ọmọ sí wa níwọ̀nba àgbà tó bá sì wà lábẹ́ òrùlé wa, níwọ̀nba tó bá sì wà tó sọ pọ́n lọ ilé ọkọ gan. Kò ṣe pé a fẹ́ máa monitor tó ń ṣe ilé ọkọ o, àbí àwọn tó ń tọ́wọ̀n àtìyàwó wọn ṣe o, ṣùgbọ́n a sì máa máa gbà wọ́n nímọ̀ràn níbi tó tọ́. Kì í ṣe ìmọ̀ràn pé báwọn náà ṣe rán nílé wọn o, ẹ má ṣì mí gbọ́ o, but ìmọ̀ràn tó tọ́ fún wọn pé òkè bá ṣe ń ṣayé, bí wọ́n ṣe ń tọ́jú ilé, gbogbo ènìyàn gbọ́dọ̀ máa gbà wọ́n. Tá bá rí nǹkan tí ò dáa, ẹ já sọ, ẹ má já sọ wípé torí pọ́n ti kúrò lábẹ́ òrùlé wa, èyí tó wà lábẹ́ òrùlé wa ṣáà tí wọ́n á correct ẹ̀. Ìmúra, ẹ já tún òde wa ṣe, ẹ já tún ọ̀dẹ̀ wa ṣe, ẹ já tún orílẹ̀-èdè wa ṣe, ẹ já tún àyíká wa ṣe, ká lè inú ní dídùn, kí a lè ká máa jáde, ká máa wọlé, ká náà máa rí pé àlàáfíà ń jọba. Lórúkọ Jésù, ti dára fún wa. Ìgbàlódé pẹ̀lú èmi ọmọ yín àti ọ̀rẹ́ yín Modúpẹ́ Adébímpé Ọláoyè fún ti ọjọ́ òní. Ẹ̀rọ tẹ̀lé bá mi sọ̀rọ̀ abẹ́ fẹ́ chat me up, ẹ máa rí lábẹ́ screen yẹn. God bless you. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ìgbàlódé lẹ́tọ̀, bóyá múra gírí, máa bá wa ká lọ. Ó wọlé.